Welcome to Dan ARG YouTube. The Benin Solidarity Movement worldwide leader, Curtis Eghosa Ugbo, don send warning message to Osahon and some other people wey dey try create problem for Iguoshodin community all because say they want the position of Odionwere. He also send message to Kola Edokpayi and Emmanuel Agbogun. Make I leave you now, make you hear from Curtis Eghosa Ugbo.
With this Pastor Osahon Igbinosun actions and inactions, as mentioned above, as stated above, and a few others who parade themselves as Enogies, Odionweres, Ohens, and Okaegheles, but operate contrary to the aspirations of the Benin traditional laws and customs in Benin Kingdom, is a sure indication that His Royal Majesty Omo N'Oba N'Edo Uku Akpolokpolo, the Oba of Benin, Oba Ewuare II Ogidigan, needs to call them to order. Their satellite on some unscrupulous individuals in the likes of Mazis Kola Edokpayi, Emmanuel Agbogun, and others who operate under a guise of human rights activism in fueling crisis in the various communities in Benin Kingdom.
Oko. Iya si gena kona rioro. Iya si gena kona rioro. Uria ba ve doria ba buselu. Oko. Iya si gena kona rioro. Iya si gena kona biaba. Uria ba ve doria ba buselu. Oko. Iya si gena kona rioro. Iya si gena kona rioro. Agbára tọpẹ́. Agbára tọpẹ́. Agbára iná gidi gan tọpẹ́. Agbára tọpẹ́ bàbá. Agbára iná bá wá wí. Ẹjọ́ ayé ara ìwé yàrá yìí náà. Ẹjọ́ ara ìwé yàgà. Ilé ẹjọ́ kẹrìnrán wá kẹrìnrán sí ara ìwé yàgà. Agbára wa ara tọpẹ́. Yíyá sí gẹ́nà kùnà bàbá. Yíyá sí gẹ́nà kùnà ròrò. Ùrìà bá bẹ̀ dọ́rìà bá wùsẹ̀lú. Yíyá sí gẹ́nà kùnà bàbá. Yíyá sí gẹ́nà kùnà bàbá. Yíyá sí gẹ́nà kùnà ròrò. Ùrìà bá bẹ̀ dọ́rìà bá wùsẹ̀lú. Oko.
Gentlemen of the press, this is a message from the Benin Solidarity Movement Worldwide. The Benin Solidarity Movement Worldwide wishes to express its displeasure on the activities of some unscrupulous elements who parade themselves as Enogies, Odionweres, Ohens, and Okaegheles in Benin Kingdom. Benin Solidarity Movement Worldwide is inundated with tales of the escapades of a self-acclaimed pastor, Osahon Igbinosun, who has constituted himself into a terrorist of some sort in Iguoshodin N'Ebudin, a community in Ikpoba, in Ovia Northeast Local Government Area of Edo State. Report reaching us is that outside the fact that he has been impersonating, that he has been appointed as the Okaighele of the community by His Royal Majesty Omo n'Oba n'Edo Uku Akpolokpolo, Oba Ewuare II, the Ogidigan one of the universe, which is an aberration, an abomination to the Benin traditional laws and customs. Sonny Osahon Igbinosun has also solely sold majority of the lands, measuring over 500 plots in the community within a space of 6 months, and for which he has not been able to give good account to the land of the land sold, land transactions to the elders in council of the community. He decided to unleash terror on them. It is alleged that in his desperation to cover his tracks, he has resorted to turning loose on the people and the elders of the community to the extent that he has pursued those he considers as his enemies out of the community. Traditionally, when an Odionwere dies, it takes after 3 years. The burial is done and the second in command is sworn in as the new Odionwere, who then decides who becomes the Okaighele amongst the youth in the community. Iguoshodin N'Ebudin cannot be an exception, and an Okaighele is selected by the Odionwere to assist the elders in the day-to-day administrational affairs of the community, as instructed by the Odionwere of that community and not the other way round. With this Pastor Osahon Igbinosun actions and inactions, as mentioned above, as stated above, and a few others who parade themselves as Enogies, Odionweres, Ohens, and Okaegheles, but operate contrary to the aspirations of the Benin traditional laws and customs in Benin Kingdom, is a sure indication that His Royal Majesty Omo n'Oba n'Edo Uku Akpolokpolo, the Oba of Benin, Oba Ewuare II Ogidigan, needs to call them to order and should henceforth make sure all of them swear to an oath of loyalty in the Oba of Benin Palace before they are allowed to function in their various capacities. We also call on the law enforcement agencies to beam their satellite on some unscrupulous individuals in the likes of Mazis Kola Edokpayi, Emmanuel Agbogun, and others who operate under a guise of human rights activism in fueling crisis in the various communities in Benin Kingdom. The question to ask is, are these self-acclaimed human rights activists and their groups really recognized by law, by way of legal registration with the Corporate Affairs Commission? Because we have discovered in recent times that these self-acclaimed human rights activists whose stock in trade is to act based on financial inducement have shown a tendency to work at cross purposes with the Benin Traditional Council, not minding that they claim to be of Benin extraction. Such instances are in Oba Eti, Ologbo, and Ologbo communities in Ikpoba Okha local government area, where the so-called human rights activists of Benin extraction have not seen anything wrong in supporting an upshot against the interests of the Benin Kingdom. It would be of great importance if these marauding human rights activists are placed in check to avoid untoward outcome from their clandestine operation. Thank you all and God bless. Ọba àtọ́pẹ́.
Umogu wẹsẹ.
So the traditional standing up and the song normally sing.
Yes, let's Ọba àtọpẹ ọmọdọba àtọpẹ ẹgbà wẹsẹ umogu wẹsẹ. Igi gbovi yemene rọwe.
Madam, come on.
Yaya si ẹwọ. Igi gbovi yemene rọwe. Yaya si ẹwọ. Ọba àtọpẹ.
So I go to work
Mẹ ọba àtọpẹ. Ọba àtọpẹ. Ọmọdọba àtọpẹ. Ẹgbà wẹsẹ. Umogu wẹsẹ. Mẹ́rí gbovi yemene rọwe. Yaya si ẹwọ. Igi gbovi yemene rọwe. Yaya si ẹwọ. Ọba àtọpẹ.
So maybe we have some few questions to ask.
The
Wait, hold on. If I what okay, keke ne ojibare guana.
Yes.
So, if so where we go where?
Yeah, do.
Mini mi ya sun ẹ. Briefly, abi?
Where what I go?
You
Okay.
Ni mo ka imi ọmọ ni.
Okay.
Ni adigwe na imi ọmọ.
No do.
Na mi.
Only the elders can just come and kneel down.
Only the elder.
Waladian, only the elders.
Okay.
Waladian.
Okay.
When you are done.
Maggie.
Wala re de le the elders, all the Iguoshodin, everybody.
Oh, the Iguoshodin.
Abi? Let the elder.
Okay. What the buyer?
All the Iguoshodin, all the elders.
Wawa epa we mudia we lead here.
Oh.
Was go give back.
Well, okay, everybody will be behind.
Okay, Mudia.
Mm-hmm.
Mudia ya control wa.
Okay.
Epa, we stay, let this one be strictly only there.
But you let the committee
Here, in your banner.
Wa ọba wa ní secretary of the traditional council kọdíràbọ̀ lọ́la àwòwọ́ náà yàgò wà ní ẹ̀ òyàkọ̀jà ní ẹ̀.
Why don't you let her talk?
No.
No.
She understands. We understand what's going on. Don't worry. Epa. So why ọba we no ba la.
Abi ko was kedi àwọn agbègbè ìjà.
Mudia wọn ẹsẹ. No mo no ba e wa la o. No do gwan ye. No sunu e Iguoshodin. No do rescue wa. Obe no oppress wa ye do ya.
Ẹ bọ̀ ká ìyẹn lè wò jà ní ẹ̀
Why?
Wẹ́nà là ọ́ ọmọ náà bá là ọ́ ó yá kó yà nẹ̀.
pásọ níyà rẹ̀ social media kọjá ní ẹ̀ pásọ níyà ní ẹ̀ secretary lọ́jà ní ẹ̀kọ́ ẹ̀ secretary to the traditional council wà máa jẹ́ lọ́la àwòwò náà yà bú wa náà yóò bọ̀ wé kọ́ ẹ̀ lọ́mọ náà bá la àwòwò bẹ́ẹ̀ náà yà rò ó ọba ló wà níbi kó sójì gbègbè ọdún wà tù láti àná ló wà lọ ìní àwẹ̀ náà là ó náà yà bú wa wà là ó ọmọ náà bá la àwòwò ìlú ẹwà yé náà lọ́ là ó náà yà bú wa.
Mama díẹ̀ o.
Not the rescue one.
Okay, we're ready now. So if we buy we not tell you how we why we your banner do rescue wa. Wala no. Okay, oh yeah. Oh yeah, what's when now?
Donu na ye kipa.
Ọmọ
Oya wa dikwe wa dikwe.
Ọmọ náà bá là ọ́. Bàbá wo ló tẹ̀lé kúngò?
Ọmọ náà bá là ọ́.
bá tọ́pẹ́
Ọba àtàkùn.
wà á yàn.
Ẹ̀yẹ́ mi ọ̀rẹ́
Warabo.
ẹ̀sán dé ìgbìnlẹ̀sùn ẹ̀bú màní ọ̀yẹ́ àkìyàn ọ̀rẹ́ ọ̀yẹ́ ọ̀pá ọ̀kùnrin máa híá lélẹ̀ ẹ̀pásọ̀ ẹ̀ náà o ọ̀wé ọ̀kárẹ̀lẹ̀ ẹ̀kín èmá mọ ẹ̀yẹ ọ̀kárẹ̀lẹ̀ èmi ọ̀sùn òyẹ́ kótó adé àmì ẹ̀ màá rẹ̀ ẹ̀bọ ni ọ̀kárẹ̀lẹ̀ rọ kẹgbẹ́ òpósí ní náà rí ọjọ́ adé ọ̀kárẹ̀lẹ̀ rọ ọ̀rídòsẹ̀ gọ́gẹ́ bọ́rí létí rẹ̀ òsúndé ọ̀wẹ́sọ̀pin mú ẹ̀yẹ ọ̀kárẹ̀lẹ̀ iná wíwọ̀n bọ̀wọ́ ẹ̀ wà ní búnáwẹ́ náà rẹ̀ àrò ìmúna náà wìnà iná wẹ́bẹ́ náà yé nàní bọ́dì má mú ẹyọ wẹ́nà tó àkú mẹ́kọ́ nàní iná rí ẹ̀ òkè ha Ìrí ene ihe eva ya biọrẹ na ní ya wa eva benu wa ya tẹn ẹbọ na imu ẹyẹ benu wa nu wa larọ wa do gbẹ ẹbọ na imu etọ ana do miẹn ọrire ọna do ọna otọ n'abụkpọ isi akhiẹnẹ ọdiọn wee abẹ eni kahia ní aka khiẹn yẹn náà khiẹn nẹ ba ọgọgbọn ọgíṣe odúkìá ní náà kìá náà wẹ n'ọdọrọ àkáǹtì n'ẹbò ọwọ́ ìwọ̀n nù ní yagun yẹn gwa ọgbẹ́ ọ̀ríkè wá nípa ọ̀yẹ́gbà ọ̀yá fínú gẹ̀ ọmọnọba akọ̀wọ́ ọba ọmọnọba màmá tí ó wàhálà màmá tí ó wà ìwúlẹ̀ gbẹ́ wà ní ẹ̀mọ́ bẹ̀ màmá tí ìwúlẹ̀ gbẹ́ wà mọ́ wà lẹ́bọ̀ má tí ó ìmá tí mẹ́nà gbọ́dọ̀ gbogbo ọmọ ẹ̀gbọ́n ọ̀sán ìwúlẹ̀ gbẹ́ ọ̀hìn àmọ́ wà lá ẹgbẹ́ wà lá wà kí ìwúlẹ̀ gbẹ́ ẹ̀ mọ́ o.
Arabo. Abo Odionwere. Ní káyìí.
Ọba ẹ̀ gbogbo ẹ̀ mọ́ àgbọ̀n.
The Ejema will talk, the youth leader will talk, then the Odukudia will talk. Then one woman leader. Okay, one woman. One woman not understand Ozedo. No understand. Odukudia. Okay, you go on and
I will take care. Why we long short, you know?
Okay. So we are one.
When I were a bike one,
Youth leader.
So a papa Ozedo, Panike, the PG English, you know, why say? So that now do interpret, I do interpret. All the time, all the so I can swear with ready? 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 Thomas.
Your name.
Utami ma anywhere.
Mo wugbe ọmọragbọn.
Te no sunu na nu wa na ido wa imi omo no ba wo sunu.
Sunday Igbinosun Osahọn pastor ọya finu bí ọmọ náà bá bẹ secretary ẹgbà. Ẹ má rere ṣe bá ní ọya kìí ní òtọ́ rí. Òtọ́ náà yá kìí ní abẹ́ òtọ́ ní níwọ̀n ẹ̀ka kìí abẹ́ ọmọ ọgbẹ́. Ìyá ní bún òpó isi kébé máa ní bún. Jose ẹgọgẹ ẹnọgbọn ayeke osunde ọkìnyẹn ní ya mana do miẹwẹ ọbẹ kíọgẹ ẹgua usun ẹ abẹ ti fèso n'ọbẹ do gbúmàdẹ ọbẹ yà kíọ ẹ na miẹwẹ èyí do hẹmẹ na wẹ mìíràn na ẹ ma ẹ ina tiẹ ẹbò wa do gúnmẹ nọ ẹ pásọ Sunday Igbinosun na n'ọdọrọ àkáǹtì èmi náà yà kíẹ venana miẹwẹ ìhókùn àkáǹtì mọ ya gbàgbógia secretary bẹ́ẹ̀ nọkpa màrè máa nà ní a. So ọgbìn yẹn mẹgẹ ni ya mẹka káàtì mẹ ọwẹ osunde ọdọrọ àkáǹtì ìdóhà Ina ibu gbata na. Ọ̀nà ọ̀sẹ̀ òun náà yẹ bá fọ́ọ̀sì là òun ẹ̀gbìn máa mú ẹyọ. Ẹ̀yin náà wẹ ìyá tù làdíà. Iná náà do mẹ́wẹ́ ọ̀dọ́sẹ̀ ẹgbẹ́ àlàkín. Ọ̀ igi aka náà ọ̀wẹ́ ti gbé ọdẹ ẹgbà ọ̀wí mẹ́ ọ̀hán dì mẹ́gbọ́n àbòdẹ ẹgbà. Ọ̀wí yẹn ọ̀ náà yóò bọ́ sùdù máa mẹ́. Iná wùwẹ̀ iná wẹ ayé àgẹ̀ iná wẹ. Hùhùn yẹn àti ẹ̀mí àwẹ̀ òbí ẹ̀ ẹwà ẹ̀. Ọgbọ́n máa rẹ̀ mẹ́ iná wọ́ ma. Àmì ọ̀ma náà ẹ̀ ẹ̀yà fẹ́ gbà o.
Domo. Domo.
About talk
Àbá àtọ́kọ̀ ẹ̀.
White Tower for Fiaka Tori.
You
Wetin you do or Igbo or Pidgin? Anyone? Speak Pidgin. Speak Pidgin. It's a Pidgin.
You will not speak in Pidgin.
For record purpose, your name.
Ozuko has spoken to us. So tell us your name, your position, and why you are here today.
My name is Osato Hame Igbineweka.
And why are you here?
Okay. Why are we here is one Mr. Pastor Sonny Osahon is parading himself as Okaeghele of Iguoshodin, and nobody put him there. And when the Odionwere called him to come and answer the elders, he refused to come and answer the elders. He drove us away from the community because of the atrocities that he might have committed. Then he went to the Ogwedion and locked it up. Then he went again to the bank and opened another different account without the conscience of the elders. That is why we summoned him in the palace. Then he now came back to the village and say Omonoba paraded him to become the Okaeghele of Iguoshodin. And we went and asked the secretary. The secretary said nothing of that nature.
Now we don't hear from Curtis Eghosa Ugbo, let us know what you think for this matter. Go to comment section, make you put your own for there. If you never subscribe to Dan ARG YouTube, try make you subscribe so that make you for the hear all the things where they happen for Edo State. Make I leave you now with this video, make you help us share am. Thank you for watching Dan ARG YouTube.